Nígbà tó dẹ̀ wá jẹ́ pé talk of the town now is coronavirus throughout the whole nation, throughout the whole world. The topic in the town is coronavirus. It's real, but the only source that can do the needful through our praises is God. Òun la ṣe ń kọ́ lórin akoto ìyìn kan lára àwọn track tó sọ pé Olúwa dìde. Mo kọrin yẹn personally fún ara mi ni, but if you feel like you can join us and sing it along, personalize it. It will work for you and it will work for me in the name of Jesus. Agara ẹkún ò ní dá gbogbo wa lágbára Ọlọ́run. Agara ẹkún fẹ́ má dá mi, Olúọ̀run tètè dìde. Ẹ̀rẹ̀ ayé ń gbé mi lọ, ìrà jíjìn níwájú mi. Tètè dìde bí akọni, ẹlẹ́rù wá gbèjà mi. Bàbá sọ mí dà láyọ̀, fẹ̀rí sí mi lẹ́nu, mò ń wojú rẹ̀. Ìwọ ló sọ Mára di dídùn, kọjọ́ mi tó lọ, tètè dìde. Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Wá dìde o, Olúwa dìde, Olúwa dìde o. Yeah. Gbéra nínú agbára rẹ, wá ṣèrànwọ́ fọ́kàn mi. Àrídùnnú ni mí, kí má ṣe dà rí sọkún o. Jẹ́ kógo rẹ̀ búyọ̀, gbórí mi sókè, tètè dìde. Ọba tó dá ọjọ́ tá ò rí, ṣóun ló dá òkun tá ò mọ̀, òun dẹ̀ ló gbé obìnrin ayé léjìká ọwọ́ rẹ̀. Ó di òtòṣì kémi dọlọ́rọ̀, kí ni màá fi san fún ọ o? Your grace are beyond finding out, bàbá wa bá mi ṣe. Ọba tó dá ọjọ́ tá ò rí, ṣóun ló dá òkun tá ò mọ̀, òun dẹ̀ ló gbé obìnrin ayé léjìká ọwọ́ rẹ̀. Ó di òtòṣì kémi dọlọ́rọ̀, kí ni màá fi san fún ọ o? Your grace are beyond finding out, bàbá wa bá mi ṣe. Olúwa dìde, Olúwa dìde, wá dìde o, Olúwa dìde, Olúwa dìde o. Gbéra, gbéra nínú agbára rẹ, wá ṣèrànwọ́ fọ́kàn mi. Àrídùnnú ni mí, kí má ṣe dà rí sọkún o. Jẹ́ kógo rẹ̀ búyọ̀, gborí mi sókè, tètè Kógo rẹ̀ búyọ̀, jẹ́ kógo rẹ̀ búyọ̀, gborí mi sókè, tètè dìde.
dìde.
Ó wá dìde dìde, jẹ́ kógo rẹ̀ búyọ̀, gborí mi sókè, Ìwọ nìkan la ní lọ́lọ́run, jẹ́ kógo rẹ̀ búyọ̀, gborí mi sókè, Ìwọ nìkan la ní lọ́lọ́run, jẹ́ kógo rẹ̀ búyọ̀, gborí mi sókè, tètè.
tètè dìde. tètè dìde.
Káyé má ṣe béèrè pọlọ́run mi dà bàbá o, gborí mi sókè, tètè Wá
dìde.